A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ.
Ààrẹ ìjẹta Olúṣẹ́gun Ọbásanjọ́ ti da ẹ̀bi ìwà ìjínigbé àti adàlúrú tó ń fojoojúmọ́ peléke sí i ru àìsíṣẹ́ lórílẹ̀-èdè. Ọbásanjọ́ sọ èyí níbi ìpàtẹ ẹlẹ́ẹ̀kẹsàn-án Ninth International Trade Exhibition and Conference on Agro-Food, Plastics Printing and Packaging tí ó wáyé lánàá ní ìpínlẹ̀ Èkó. Àwọn tí wọ́n jọ pawọ́pọ̀ ṣe àgbékalẹ̀ ètò yìí ní Fairtrade Merci àti Organization for Technology Advancement of Cold Chain in West Africa. Ọbásanjọ́ tẹ̀síwájú wípé bí orílẹ̀-èdè bá lè borí ìṣòro àìsíṣẹ́, ìdàgbàsókè yóò dé bá ètò ààbò. Ọ̀pọ̀ ìṣòro ààbò lórílẹ̀-èdè dá lórí wípé ọwọ́ dilẹ̀. Bí ìjọba bá pèsè iṣẹ́, ọ̀pọ̀ ni kò ní ronú ìwà ọ̀daràn. Ó ní ìgbésẹ̀ láti pèsè oúnjẹ gbọ́dọ̀ ní í ṣe pẹ̀lú àti rí i rà kí ó sì wà ní àrọ́wọ́tó. Ọbásanjọ́ ṣe ìrántí bí ọ̀rẹ́ rẹ̀ kan ṣe pè é ní alárùn ọpọlọ. Òun béèrè wípé kí ni ìdí tí ó fi pe òun ní aṣiwèrè. Ó ní ó dá òun lóhùn wípé bí kìí bá ṣe aṣiwèrè, kò ní dábàá iṣẹ́ ọ̀gbìn. Fún ìdí èyí ni òun ṣe kúkú gbà wípé òun ń ṣiwèrè fún iṣẹ́ ọ̀gbìn. Ààrẹ ìjẹta ní bí a bá ń sọ nípa iṣẹ́ ọ̀gbìn, kò sí ìgbà tí wọ́n pe òun tí òun kìí jẹ́. Ọbásanjọ́ tẹ̀síwájú wípé ọ̀rọ̀ oúnjẹ bẹ̀rẹ̀ pẹ̀lú kí ó wà lọ́pọ̀ yanturu (availability), a gbọ́dọ̀ lè pèsè oúnjẹ tó tó jẹ, lẹ́yìn èyí ni kí agbára ká láti lè rà á (affordability), ààyè gbọ́dọ̀ wà fún gbogbo ènìyàn láti ní agbára àti lè ra oúnjẹ. Ìkẹta ni kí ó wà ní àrọ́wọ́tó (accessibility). Ọbásanjọ́ fìdí ẹ̀ múlẹ̀ wípé ọ̀nà kan gbòógì láti dẹ́kun àwọn ọ̀dọ́ láti máa fi orílẹ̀-èdè sílẹ̀, àìsíṣẹ́ àti ìṣòro ààbò ni kí wọ́n gbà wọ́n sínú iṣẹ́ ọ̀gbìn. Ó ní ó ṣeni láàánú wípé àwọn ọ̀dọ́ ìwòyí ń gbájúmọ́ eré ìdárayá nìkan láì bìkítà nípa iṣẹ́ ọ̀gbìn. Ó wá ké sí àwọn aṣòfin ní gbogbo ìpele láti rí i dájú wípé wọ́n ṣe òfin ọlọ́jọ́ pípẹ́ tí yóò fún àwọn àgbẹ̀ ní àǹfààní àti má fòyà lórí òfin tí ó lè gbókìtì tí ó lè ba èròńgbà wọn jẹ́. Ọ̀kan lára rẹ̀ ni pípèsè ètò ẹ̀yáwó fún àwọn àgbẹ̀ nítorí á máa ṣòro fún àgbẹ̀ láti ṣe àṣeyọrí láìsí ìrànlọ́wọ́ owó. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Gómìnà Ilé-Ìfowópamọ́ Àgbà CBN Ọláyẹmí Cardoso ti ṣe àfihàn wípé àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò mìíràn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ẹ̀sùn pàṣípààrọ̀ owó pẹ̀lú àwọn iṣẹ́ àkànṣe mìíràn tí wọ́n ṣí owó rẹ̀ sí $2.4 billion. Ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn ìpinnu ìwádìí bílíọ̀nù 7 dọ́là gbèsè tí ìjọba Cardoso jogún lọ́wọ́ ìṣèjọba CBN àná. Ìjọba tuntun tí CBN ti ní àjọṣepọ̀ pẹ̀lú global firm Deloitte láti ṣe àgbéyẹ̀wò (audit) bílíọ̀nù 7 dọ́là gbèsè. Síwájú àkókò yìí ní Cardoso ní wọ́n ṣe àkíyèsí $2.4 billion tí kò ní àkọọ́lẹ̀. Cardoso yànnàná ọ̀rọ̀ yìí nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé Ìgbìmọ̀ Òfin Owó (Monetary Policy Committee) ní ìlú Àbújá lánàá. Níbẹ̀ ni ó ti sọ wípé àjọ olùṣèwádìí ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ìdúnàádúrà pàṣípààrọ̀ owó tí wọn kò mọ ibi tí ó há sí. Ó ní CBN yóò pèsè gbogbo ìwé ẹ̀rí tí wọ́n bá nílò láti lè ran ìwádìí wọn lọ́wọ́. Cardoso ní àjọ agbófinró yóò ṣe àwárí gbogbo ìgbésẹ̀ pàṣípààrọ̀ owó tí kò bá lọ pẹ̀lú ìlànà òfin. Gómìnà CBN sọ̀rọ̀ lórí gbogbo kùdìẹ̀kudiẹ, lára rẹ̀ ni yíyọ̀ǹda owó tí ó wọ ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù dọ́là àti ìpèsè owó ilẹ̀ òkèèrè láì ṣe àkọọ́lẹ̀ owó náírà tí ó dọ́gba pẹ̀lú rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí.
Ògbólógbòó adarí àwọn adàlúrú ní ẹkùn àríwá ìwọ̀-oòrùn orílẹ̀-èdè, Dogo Gide ti di olóògbé. Amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ àná Bashir Ahmad ni ó ṣe àfihàn yìí lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X lówùúrọ̀ òní. Ahmad ní olórí adàlúrú yìí di olóògbé látàrí ọgbẹ́ ọta ìbọn tí ó gbà níbi ìfijúrinjú pẹ̀lú Operation Hadarin Daji (OPHD) ikọ̀ iléeṣẹ́ ológun. Gẹ́gẹ́ bí Ahmad ṣe ṣe àfihàn rẹ̀, ó ní àwọn jí lówùúrọ̀ òní láti gbọ́ ìròyìn ayọ̀ wípé Dogo Gide ti padà ta téru nípàá. Gide jẹ́ ọ̀kan lára gbòógì adàlúrú tí orílẹ̀-èdè ti ń wá tipẹ́tipẹ́. Ó lọ́wọ́ nínú ìjínigbé àti ìṣekúpa ẹgbẹ̀lẹ́gbẹ̀ aláìṣẹ̀ ọmọ orílẹ̀-èdè àti sísọ ọ̀pọ̀lọpọ̀ ará abúlé di aláìnílé lórí ní ẹkùn àríwá. Ìròyìn jábọ̀ wípé iṣẹ́ẹ rẹ̀ ń lọ kiri láàárín ẹkùn àríwá ìwọ̀-oòrùn pàápàá jùlọ Sokoto, Zamfara, Kebbi àti Katsina. Ọgbọ̀njọ́ oṣù kẹwàá ọdún 2023 ní Gide mórí bọ́ lọ́wọ́ ikú lẹ́yìn ìkọlù pẹ̀lú ikọ̀ ológun nígbà tí wọ́n ya wọ ibi kọ́lọ́fín rẹ̀ ní ìpínlẹ̀ Zamfara pẹ̀lú ìyàlẹ́nu. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé ikọ̀ yìí ya wọ ilée Gide tí ó wà ní Yar Sarkin Pawa, wọ́n wá gbogbo ilée rẹ̀ kí wọ́n tó ba ilé ọ̀hún jẹ́. Lára àwọn ohun tí wọ́n rí nílé ọ̀hún ni ilé-iṣẹ́ ìránṣọ tí wọ́n fura wípé wọ́n ti ń rán aṣọ ológun àti aṣọ àwọn ẹ̀ṣọ́ aláàbò mìíràn, àdó olóró, ilé ìkóògùn òyìnbó sí (mini pharmacy) tí wọ́n fura wípé wọ́n fi ń tọ́jú àwọn adàlúrú tí ó fi ara pa, ọkọ̀ alùpùpù márùn-ún àti maṣíìnì ìránṣọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Arábìnrin onímọ̀-ẹ̀rọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà (Robotics and Embedded Systems Engineer) Kẹ́misọ́lá Bọ́lárìnwá ti ṣe àgbékalẹ̀ àwọ̀tẹ́lẹ̀ obìnrin bẹ̀rẹ̀kọ́yàn tí yóò lè ṣe àwárí jẹjẹrẹ ọyàn ní kíákíá kí ó tó bẹ̀rẹ̀ sí í farahàn, a smart bra capable of diagnosing early-stage breast cancer before symptoms develop. Oṣù kejì ọdún 2022 ni Bọ́lárìnwá ṣe àfihàn yìí fáráyé rí bí ó ṣe ṣe àfihàn ẹ̀yà rẹ̀ (prototype). Ó ní ikú olólùfẹ́ẹ rẹ̀ kan ni ó mú gbé ìgbésẹ̀ yìí ní ọdún 2017. Ó ní kí àǹtí òun yìí tó di olóògbé, òun kì í fọkàn sí ọ̀rọ̀ jẹjẹrẹ ọyàn, òun kàn máa ń wò ó lórí amóhùnmáwòrán àti asọ̀rọ̀mágbèsì lásán ni. Bọ́lárìnwá tí í ṣe olùdásílẹ̀ ilé-iṣẹ́ Nestwear Technologies ní òun pinnu láti ṣe ìṣẹ̀dálẹ̀ Smart Bra lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àbẹ̀wò sí ilé-ìwòsàn níbi tí àǹtí rẹ̀ wà kí ó tó di olóògbé. Ó ní ó máa ń jẹ́ ohun ìbànújẹ́ láti rí àwọn obìnrin tí wọ́n ní ìpèníjà jẹjẹrẹ ọyàn, èyí ló mú kí ó tẹra mọ́ ìwádìí lórí àti ṣe ìṣẹ̀dálẹ̀ ọ̀nà àbáyọ. Ilé-iṣẹ́ ìròyìn BBC ṣe ìdánimọ̀ iṣẹ́ẹ rẹ̀. Ó fi kún un wípé ó gba òun ní ọdún kan ààbọ̀ tí ó fi ṣe ìwádìí tó jinlẹ̀ kí ó tó ṣe àṣeyọrí ní ọdún 2019 láti lè ṣàwárí kókó nínú ọyàn. Àwọ̀tẹ́lẹ̀ yìí nílò ìmọ̀ ẹ̀rọ tí ó pe orúkọ rẹ̀ ní Doppler tí yóò ṣe àwárí ibi ẹ̀jẹ̀ bá dì sí, iṣẹ́ ọkàn àti iṣan tí ẹ̀jẹ̀ ò ṣàn geere. Bọ́lárìnwá ní ìwádìí kò tíì dáwọ́ dúró lórí Smart Bra. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ẹgbẹ́ òṣèlú All Progressives Grand Alliance (APGA) ti gbóríyìn fún gómìnà ìpínlẹ̀ Abia Alex Otti àti ilé-iṣẹ́ ìgbìmọ̀ ìpínlẹ̀ Abia lórí bí wọ́n ṣe fagilé òfin tí ó ní kí wọ́n máa san owó ìfẹ̀yìntì fún àwọn gómìnà àná ní ìpínlẹ̀ àti igbákejì wọn. Èyí ń wáyé bí ẹgbẹ́ APGA ṣe bu ẹnu àtẹ́ lu alága gbogboògbò fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Alhaji Ganduje, lórí ẹ̀sùn ọ̀rọ̀ àbùkù tí wọ́n ní ó sọ tako gómìnà ìpínlẹ̀ Anambra Chukwuma Soludo àti APGA. Nínú àtẹ̀jáde láti ọwọ́ igbákejì alága Ẹni Ọ̀wọ̀ Augustine Ehimere àti akọ̀wé ẹgbẹ́ Emmanuel Igbokwe ni wọ́n ti gbóríyìn fún gómìnà pẹ̀lú àwọn aṣòfin fún bí wọ́n ṣe yọwọ́ owó ìfẹ̀yìntì kúrò láwo, tí ẹgbẹ́ ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ìfarajìn. Wọ́n ní Òfin yìí kìí ṣe fún àǹfààní ará ìlú ṣùgbọ́n fún àwọn tí ó ti sọ ara wọn di ọlọ́rọ̀ pẹ̀lú ìmọ̀tara wọn nìkan. Wọ́n tẹnumọ́ọ wípé kí wọ́n jẹ́ kí owó ìpínlẹ̀ Abia wà fún ìdàgbàsókè tí yóò ṣe àǹfààní fún gbogbo ìlú. Wọ́n wá rọ gómìnà kí ó má rẹ̀wẹ̀sì nínú àdéhùn tí ó ṣe nígbà ìpolongo ìbò wípé òun yóò yanjú gbogbo àjẹ́lẹ̀ owó ìfẹ̀yìntì àwọn òṣìṣẹ́ ìjọba tí ó kóra jọ nígbà ìṣèjọba aṣíwájú rẹ̀. APGA fìdí ẹ̀ múlẹ̀ wípé ayé ti nira fún ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́-fẹ̀yìntì látàrí àìwo ọ̀dọ̀ wọn ìṣèjọba àná. Wọ́n ní kí gómìnà má já wọn kulẹ̀ bí wọ́n ṣe ń retí àdéhùn tí ó ṣe láti yanjú gbogbo àjẹ́lẹ̀ owó wọn. Wọ́n ní inú àwọn dùn wípé ẹ̀rọ amúnáwá ti ìlú Abia ti wà lójúṣe bí wọ́n ṣe ń retí kí iná tàn, èyí yóò mú ìdàgbàsókè bá ọrọ̀ ajé. Ṣùgbọ́n ní báyìí, wọ́n kàn lè sọ fún afọ́jú wípé epo ò tó, wọn kò lè wí fún un wípé iyọ̀ ò tó lọ́bẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Iléeṣẹ́ ológun ti kéde wípé lónìí Ọjọ́rú ọjọ́ 27 oṣù kẹta ọdún 2024 ni wọn yóò sin òkú àwọn ológun tí wọ́n ṣekú pa ní ìlú Okuama, ìpínlẹ̀ Delta sí ìtẹ́ òkú ìlú Àbújá, National Cemetery, Abuja. Iléeṣẹ́ ológun ṣe àfihàn yìí lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X bí wọ́n ti fi kún un wípé ìsìnkú yóò wáyé láago 3 ọ̀sán. Ààrẹ Bọ́lá Tinubu ni wọ́n ti yàn gẹ́gẹ́ bí àlejò pàtàkì fún ayẹyẹ. Ìròyìn jábọ̀ wípé kò dín ní ológun 17 tí àwọn ọ̀dọ́ tínú ń bí ṣekú pa níbi ìjà ilẹ̀ tí ó wáyé ní Bomadi àti Okuama, ìpínlẹ̀ Delta. Ikọ̀ ológun 181 Amphibious Battalion ń fèsì sí ìpè pàjáwìrì kí wọ́n tó dènà dè wọ́n ṣekú pa wọ́n. Lẹ́yìn èyí ni ìròyìn jẹ jáde wípé iléeṣẹ́ ológun ń gbèrò àti gbẹ̀san lára ará ìlú tí ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé, ṣùgbọ́n iléeṣẹ́ ológun Defence Headquarters (DHQ) láálí àwọn ará ìlú bí ó ti sọ wípé kò sí iye irọ́ tí wọ́n lè pa tí ó máa mú kí àwọn oníṣẹ́ ibi wọ̀nyí lọ láì jìyà ẹ̀ṣẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Òṣèrébìnrin ilẹ̀ Nàìjíríà tí ó tún jẹ́ olùpèsè sinimá ti jáde wá ṣàlàyé ìdí tí wọ́n ṣe fún ìlúmọ̀ọ́ká Bobrisky ní àmì-ẹ̀yẹ obìnrin tó máa rámú jù lọ níbi ìfilọ́lẹ̀ eré wọn tuntun tí wọ́n pe àkọlée rẹ̀ ní Àjàkálù láìpẹ́ yìí. Ìròyìn jábọ̀ wípé àríyànjiyàn bẹ́ sílẹ̀ lẹ́yìn tí Bobrisky gba àmì-ẹ̀yẹ obìnrin tí ó máa rámú jù lọ lópin ọ̀sẹ̀ tí ó kọjá ní ìpínlẹ̀ Èkó. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú amóhùnmáwòrán Arise ní Ẹniọlá Àjàó ti sọ wípé àwọn ṣe èyí láti fi dá àríyànjiyàn sílẹ̀ kí ó lè pe àkíyèsí ọ̀pọ̀lọpọ̀ sí ìdí sinimá tí àwọn ṣẹ̀ṣẹ̀ ṣe Stunt. Ó ní àwàdà lásán ni àwọn ń ṣe, àwọn kàn fẹ́ fi ṣe ẹ̀fẹ̀ ni kí ará ìlú lè sọ nípa fíìmù wọn. Àjàó ní òun pẹ̀lú ikọ̀ọ rẹ̀ jọ pinnu láti ṣe ohun tí ó lè dá àríyànjiyàn sílẹ̀ ni àwọn ṣe lo Bobrisky níwọ̀nba ìgbà tí ó jẹ́ wípé òun náà máa ń fa àríyànjiyàn ní gbogbo ìgbà. Lẹ́yìn èyí ni àròyé bẹ̀rẹ̀ tí wọ́n ń ké sí Fẹ́mi Adébáyọ̀ tí ó ṣe àgbékalẹ̀ àmì-ẹ̀yẹ. Àjàó ní èyí kìí ṣe èrò Adébáyọ̀, wọ́n kàn pè é wípé kí ó wá ṣe àgbékalẹ̀ àmì-ẹ̀yẹ lásán ni kí ará ìlú má kẹnu bò ó. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí.
Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.